Láyéláyé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ kéré, ẹ wẹ́, ẹ bíntín, ẹ bìlò, kò lè ṣẹlẹ̀. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ, ọwọ́ wa lẹ sọ sí. Ẹ̀yin ará bíi máa burú o. Ẹ̀yin ará bíi ọ̀dájú mà níyìn o. Ẹ̀yin ará bíi ẹ níbẹ̀rù Ọlọ́run o. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn audio evidence mẹ́ta kan wà lọ́wọ́ mi báyìí báyìí, níbi tí àwọn olórí burúkú ara bíi tí wọ́n ti ń sọ bóyá Zoom meeting ló wà ní o, bóyá WhatsApp conference call ní o. Mo máa play ẹ̀ fún yín. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, àwọn ará bíi wọ́n sọ, wọ́n ní gbogbo nǹkan táwọn máa fi make sure pé àwọn borúkọ Chief Sunday Igboho àti orúkọ Bàbá Akíntóyè jẹ́. Wọ́n ní gbogbo ọ̀nà táwọn fi máa make sure pé Yorùbá Nation ò ní bọ́ọ̀sì làwọn máa gbé. Àwọn wo ni mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Kò ń ṣàwọn olóṣèlú Nàìjà o. Àwọn ajá tí wọ́n ń lò tó pera ẹ̀ ní Dúpẹ́ Onítìrí. Ọmọ Yorùbá, ẹ bá mi share fídíò yìí. Wọ́n ti ń plan bí wọ́n ṣe fẹ́ jẹ́ kí federal government kó tag Chief Sunday Igboho as a terrorist. Mo ní audio ẹ̀ lọ́wọ́. Mo ní audio ẹ̀ lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n ní gbogbo ọ̀nà làwọn máa make sure pé àwọn lò pé à ń pé everybody wọ́n kẹ̀yìn sí àwọn bàbá wa. Now, ó ní ìgbésẹ̀ kan tí wọ́n fẹ́ gbé nísìnyí. Wọ́n fẹ́ rán àwọn èèyàn jáde kó wọ aṣọ Chief Sunday Igboho, kó wọ aṣọ Yorùbá Nation tiwa, kó bẹ̀rẹ̀ sí ní dá wàhálà lẹ̀ káàkiri. Kí dẹ̀ ló fà á tí wọ́n fi fẹ́ hùwà yìí? Nítorí wípé torí wọ́n fẹnu ara wọn sọ̀nù fídíò yẹn, wọ́n ní Chief Sunday Igboho àti bàbá Akíntóyè, wọn ò jẹ́ kí iṣẹ́ táwọn fẹ́ ṣe kó yọ. Iṣẹ́ wo ló fẹ́ ṣe? Wọ́n fẹ́ paná nù, wọ́n fẹ́ paná Yorùbá Nation. Kódà ìkan nínú àwọn ẹbí àwọn tí wọ́n mú, mo máa kọ́kọ́ play voice note yẹn. Ẹ bá mi share fídíò yìí. Gbogbo ẹ̀yin tó jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, tó jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ọmọ Adéyẹmọ, tó jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ bàbá wa Professor Banji Akíntóyè, tó jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ fẹ́ jẹ́ kí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kó bọ́ sí, ẹ bá mi share fídíò yìí. Ọwọ́ tí ẹ fi ń share fídíò yìí, ẹ ní fi gbé ọmọ sí. Bógo ti ń jẹ́ tọlọ́run, ìfẹ́ tí Ọlọ́run Elédùmarè tó fún yín kò ní di ìkórìíra. Àwọn arábí yìí, wọ́n tún ti fẹ́ jáde, wọ́n fẹ́ dá àwọn tọ́ọ̀gì síta kó bẹ̀rẹ̀ sí ní da ìlú rú láti lè label olóyè Sunday Igboho àti bàbá Akíntóyè, so that wọ́n á lè carry out activities wọn, just because wọ́n gbọ́ pé àwọn ẹbí àwọn ẹni tí wọ́n wà ní police jam, tí wọ́n wà ní prison, àwọn ẹbí wọn ti ń pè wá. I personally, mo ti sọ nínú fídíò mi bóyá ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì pé àwọn ẹbí àwọn tó wà lẹ́wọ̀n, wọ́n ń pè wá, wọ́n ń ránṣẹ́ sí wa. Nísìnyí bí mo ṣe wá ń bá yín sọ̀rọ̀ yìí, ìkan lára wọn tí wọ́n ti jọ tẹ̀lé Onítìrí rí, ṣùgbọ́n tí wọ́n tẹ̀lé wọn mọ́, wọ́n fún wa ní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìkan nínú àwọn ọmọ yẹn ti kú sọ́gbà ẹ̀wọ̀n. Tó bá dàbí rọ́, ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Mo máa play evidence fún yín báyìí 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 báyìí. Adẹ̀sọ́ fẹ̀yìn ọmọ Yorùbá, kò Dúpẹ́ Onítìrí kò gbé nǹkan kan dání. Ó ti hàn sí gbogbo ayé báyìí. Àwọn ọmọ tí wọ́n mú ní Amúlùdú FM, gbogbo ilẹ̀ gbọ́ bí àwọn ọmọ yẹn ṣe bail ara wọn jáde, bí àwọn ọmọ yẹn ṣe sáré sọ́tún, sáré sósì. Ó ní pátá tí àwọn èèyàn wa tí wọ́n kó nínú ẹ̀ tó fi jáde, torí a believe pé kò sẹ́ni tó kọjá àṣìṣe. Adẹ̀tú wá ń wò ó, kó lè jẹ́ pé kò ń ṣojú lásán ló fi ń bá wọn sọ̀rọ̀. Ó lè má jẹ́ brainwashing nìkan, wọ́n lè tọ́ nǹkan lá nǹkan fi bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀. Now, ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n tún wá wá sí secretariat Ọ̀yọ́ State. Wọ́n forúkọ Onítìrí síbẹ̀ o. Yorùbá Nation ló kọ síbẹ̀ pẹ̀lú flag wa.
Wọ́n lọ dá wàhálà lẹ̀ sílẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìnyí, àwọn ọmọ yẹn, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ni wọ́n wà. Ẹ send fídíò yìí sí gbogbo àwọn tẹmọ̀ tí wọ́n sì tẹ̀lé àwọn wèrè yìí, kí wọ́n fetí wọn gbọ́ àwọn audio tí mo fẹ́ play yìí. Ah! Ọmọ Yorùbá, hey, n tó wà lẹ́yìn, a ní láti mú, this is the right time ta ní láti mójútó. Now, ìkọ́nú àwọn ẹbí ẹni tó jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn ẹni tó kú yẹn, ó ti ṣe voice note tí wọ́n jọ jẹ́ family. Ẹni yẹn ti ṣe voice note, wọ́n ti send ẹ̀ sí mi, family friend wọn tí àwọn ẹbí wọn máa lọ ń bá ní gbogbo ìgbà, because èmi personally pẹ̀lú àwọn tí a jọ ń ṣe àfún wọn ní audience, kó má dàbí pé ẹ̀yin lẹ̀ ń ṣe wọ́n, ẹ̀yin lẹ̀ ń gbà wọ́n lẹ̀. Ìkọ́nu wọn ti kú sí prison báyìí nísìnyí ní 3 weeks ago. A tún gbọ́ pé wọ́n nìkan náà tún ti wà lójú ikú báyìí báyìí. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo wọn pátápátá tí wọ́n kù ní prison ló wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. And these people, wọn ò tiẹ̀ lọ wò wọ́n, wọn ò ṣe bẹ́ẹ̀ nípa àwọn léèyàn tó wà ń bẹ́ẹ̀. Òun la ṣe ń sọ fẹ́yàn ọmọ Yorùbá wípé ẹ jẹ́ kó rí yín pé ẹ jẹ́ kó ju yín là, ìyẹn àwọn tí wọ́n sì ń tẹ̀lé àwọn ẹranko yìí. Mo fẹ́ play audio yẹn nísìnyí kí gbogbo wa tẹ́tí kí ẹ gbọ́ audio yìí. Ah! Kábíyèsí Elédùmarè! Mo promise ẹ̀yin ọmọ Yorùbá wípé mo máa gbé àwọn family àwọn ẹni yẹn, bóyá ìyá wọn, bàbá wọn àbí àwọn ẹ̀gbọ́n wọn, mo máa gbé wọn wá sórí show láìpẹ́ yìí. Ó lè jẹ́ ní, ó lè jọ́la bọ̀, láìpẹ́ yìí màá schedule. Wọ́n ti ready àti sọ̀rọ̀. Èmi ni mi tí ráyè dí torí iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa tá à ń ṣe. Kò ń ṣe iṣẹ́ ilé nìkan là ń ṣe nínú movement. From one meeting to another, from one Zoom meeting to another, yeah. So now, mo fẹ́ play audio yìí kí gbogbo wa jọ gbọ́. Ẹ mọ̀ pé Dúpẹ́ Onítìrí ó mọ̀ọ́mọ̀ wá bayé àwọn tó jẹ́ frontliner movement yìí jẹ́ ni. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, pé bàbá yìí ò force wọn, ò fall victim, wọn ò force cheap trap tí wọ́n máa play. 2022 ni wọ́n bá ti mú Chief Sunday Ìgbòho. 2022, inú kan ti mú ọ̀tá wọn tàbí kí wọ́n ti pa wọ́n ní pàkúté tí olórí burúkú obìnrin jẹ sílẹ̀, kó tó wá di pé Ọlọ́run kó bàbá wa yọ. Ó ní kó máa bọ̀ ní Badagry, òun ti gbalé síbẹ̀ tó máa dé sí, tó ti máa declare, just like nonsense tí wọ́n ṣe ní Ọ̀yọ́ State yẹn. A sọ fún yín, these people are working in hand with Fulani politicians, not the Yoruba politicians. Àwọn cabal ló ń bá ṣiṣẹ́, àwọn Fúlàní cabals ni wọ́n ń ṣiṣẹ́ fún. Wọ́n ń lo gbogbo ọ̀nà láti lè make sure wípé Yorùbá nation ní wà realize. Irọ́ dẹ̀ lẹ pa, torí pé kí ni Ọlọ́run ṣe? Apart from pé bóyá èmi fẹ́ sọ fún yín sìn, gbogbo wa la ti gbọ́ on several occasions pé ìlànà tí Chief Sunday Igboho là sílẹ̀ yìí la fi máa gba Yorùbá nation. Ifá ti sọ, pásítọ̀ ti sọ, àfáà ti sọ, adáhunṣe ti sọ. Bẹ́ẹ̀ ni àwọn àgbàlagbà ti gbogbo ayé, gbogbo ayé ló ti wá rí nísìnyí wípé kò sí ọ̀nà míì ta lè fi gba nǹkan ta fẹ́ yìí ju ìlànà tí bàbá yìí lò lọ. Tábà ní afẹ́, tábà ní àwọn èèyàn wọ́n fẹ́ gbébọn ṣá ní weapon tó Nigerian government ní àní tó wọ̀n. Diplomacy tá à ń lò yìí, ẹ máa wò wọ́n. Èmi ń sọ fún yín wípé 2022 làbá ti gba òmìnira. Oṣù tó jẹ́ ká gbá òmìnira, oṣù yẹn ní olórí burúkú yẹn hùwà wèrè tó wù yìí, just because gbogbo ìgbà yẹn àwọn bàbá ò tí mọ̀ pọ̀ dálẹ̀ ní gbogbo international conference meeting ni wọ́n máa ń àdì ẹ̀ mọ́ oríṣiríṣi àwọn nǹkan based on pé wọ́n believe pé wẹ́ pé àjọ ń ṣe nìkan má fi kọ̀kọ̀ pamọ́ fún. Ọlọ́run ló ní káwọn bàbá yẹn kọ́ má lo ọgbọ́n àgbà Yorùbá tó yẹ jẹ́ pé tí wọ́n bá ní nǹkan bíi mẹ́rin lọ́wọ́, wọ́n á jẹ́ kẹ́yọ kan ṣojú ẹ̀, á kọ̀ fetí gbọ́ mẹ́ta. Tí ó bá rí bẹ́ẹ̀ ni, ohun tá à ń sọ ìkọlà àbá máa sọ, wọ́n á ti balẹ̀ jẹ́ jù báyìí lọ. Now, audio yìí, Mo fi títóbi Ọlọ́run Ọba fi búra fún yín, kò kí ń ṣe form audio. Èmi fún ara mi lẹni yẹn pè. Kódà àwa mẹ́ta la ṣe conference call yẹn. Mo dẹ̀ ní ẹ wá, nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, mi ò fẹ́ jáde wá sọ irú ọ̀rọ̀ báyìí, torí pé àwọn tẹ́ ẹ̀ ń sọ yìí, tí irú mi bá dárúkọ wọn, cheap popularity ló máa jẹ́. Ẹni wá ní àbúrọ́dà mi, lóòótọ́ lẹ sọ, ṣùgbọ́n àǹfààní tó wà ń bẹ́ẹ̀, ó máa jẹ́ kójú àwọn èèyàn bíi tòun báyìí kó là, because ẹni yẹn ó ti tẹ̀lé wọn rí kójú ẹ̀ tó là, kó tó bóyá oògùn yẹn ò mú máa yẹn ni o. Dóò jagunjagun ni, alákíkanjú ọmọ Yorùbá ní ẹni tí mò ń sọ. Èmi ní dárúkọ wọn, almost gbogbo wa la mọ̀ wọ́n. Wọ́n ti tẹ̀lé wọn rí. At the end of the day ni wọ́n wá rí i pé, ah, n tó wà ń bẹ̀ lélẹ́yìí. Gẹ́gẹ́ bí ẹni tó níbẹ̀rù Ọlọ́run àtẹni tó nítẹ̀lọ́rùn, wọ́n dẹ̀ step out. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, $14,000 ni wọ́n fi lọ̀ mí. Gbogbo ẹ máa gbọ́ lèmi, $14,000 ni wọ́n fi lọ èmi, tọ́rọ́ mọ̀ pé material ni mí. Yes, ọmọ yẹ kọ́mọ yẹ crowd, ọmọ yẹ ẹ̀yin ọmọ Yorùbá tẹ nífẹ̀ẹ́ mi. Wọ́n mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá tẹ nífẹ̀ẹ́ mi, tẹ nígbàgbọ́ nínú mi, wọ́n mọ̀ pé ẹ kì í ṣe kékeré. Mo dẹ̀ sọ fún wọn, mo ní ẹ wá, this is not about money. $14,000 tẹ́ ń sọ̀rọ̀ nípa èyí, ó kéré sówó tí wọ́n ti fi lọ̀ mí sẹ́yìn. Ẹ̀yin tí ẹ bá ń follow mi dáadáa, ẹ má bò mí o, ẹ sọ reality. Ṣé mi ti wá rí tí mo ti sọ fún yín pé àwọn kan fi 76 million pé wọ́n fi lọ̀ mí, between 70 to 76 wọ́n fi lọ̀ mí? Ó wà nù nǹkan tí mo ṣe sá kúrò Nàìjíríà ń gbà yẹn. Ní ìgbà tí nígbà tí attack yìí pọ̀, tó ń dọdẹ mi káàkiri, wọ́n poison mi. Ọlọ́run ló ní kí n ná lọ́hùn, kí èmi fún ara mi tún máa fọwọ́ mẹ́wàá jẹun, kí n jẹun kánú. Wọ́n poison mi, wọ́n attack mi physically lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Spiritually kọ́, mélòó la fẹ́ sọ? Just because à ń tú àṣírí wọn. Èmi tí mi gba 76 million, ṣé mi ni màá gba $14,000? Wọ́n ṣépè fún yín ni. Kò kí ń ṣe nítorí owó làwa ṣe ń ṣe movement. Àwa mọ̀ pé lára nǹkan tẹ́ fi ń tì sí àwọn èèyàn wa, òun ni owó. Ẹ̀ ń fi poverty, the same thing tí Nigerian government ń ṣe tá a sọ pé a ò fẹ́ mọ́, that is the same thing tẹ́yìn náà wá fẹ́ jẹ́ ká máa ṣe yìí nísìn. Òun lẹ fẹ́ jẹ́ ká máa ṣe yìí. $14,000 tẹ́ bá fún mi ní 2022, ṣé mi ti nínú ọtọ́ ni? Ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé mi tipẹ́, mo fẹ́ jẹ́ kẹ́ máa jẹ́rìí sí i. Tó bá jẹ́ rọ́mù pa, wọ́n fi 76 million fi lọ̀ mí. Wọ́n dẹ̀ tún ní wọ́n máa gbé èmi, ìyàwó mi àtàwọn ọmọ mi, wọ́n á gbé wa travel, wọ́n á relocate wa. Kémi ṣáà máa sọ kankan mọ́ nípa ọ̀rọ̀ Fúlàní. Àà, gbogbo èèyàn wa lè gbọ́ sọ̀rọ̀ yìí náà. Ṣèbí lẹ́yìn ìgbà yẹn ni àwọn kan dì pàpà tí wọ́n wá ká mi mọ́lé, tí wọ́n bá mi tó yẹ pé àdé ṣe rí èké ní òǹṣọjọ́ ọ̀rọ̀ ṣe rí àwọn ará bíi. Èmi ní ayọ̀ láti sọ fún yín wípé, mo ní ayọ̀ láti sọ fún yín wípé they are fake people. Ẹ wá gbọ́ audio yìí, ẹ wá gbọ́ audio yìí. Ọlọ́run ṣe pé the same stupid man tó jáde tó fẹ́ máa fi bàbá Ọláyọmí Kóìkì, Chief Sunday Igboho, bàbá Akíntóyè, ó fẹ́ máa fi wọ́n trend, ó wá ń blackmail wọn. Gbogbo nǹkan tó kìwọ́ náà just mímì kì í wò ẹ́, mi lè máa wù ẹ́ torí ẹni tó wò kì í wò wọn. Èmi gan kọ́lọ́hún jẹ́ káwọn èèyàn máa wù mí. Ṣé wù ẹ́ ni mo á fẹ́ lọ wù níwọ̀ tó jẹ́ pé irọ́ ni gbogbo yín gbé dání? This particular man, ẹ ó ti ṣèbẹ́yìn náà mọ bó ṣe jáde tó wá tú àṣírí Onítìrí, tó tú àṣírí Black Lion, ó tú àṣírí Ìjìnlẹ̀. Ó sọ débi pé ó ní Black Lion, ó ní Black Lion sọmọ Yorùbá. Ó sọ náà, video evidence wà, audio evidence wà. Ìwọ fún ara ẹ, ó jáde, ó sọ.
Ẹ ìkìkan lára yín, ó ní máa nǹkan tó invite sórí show ẹ nígbà yẹn, tí màá yẹn ń jẹ́ kó máa yẹ pé Chief Sunday Igboho is the most grassrooted activist. Òótọ́ dẹ̀ ni, ajìjàngbara tí àwọn èèyàn tẹ̀lé jù right from grassroots, torí pé òótọ́ ló gbé dání. He started from the grassroots. Gbogbo ayé ló rí nígbà tí Chief Sunday Igboho prove ra wọn. He prove himself. We did not sell him to the people. Ẹ̀yin lẹ ń sell ara yín fún àwọn èèyàn. You want people to recognize you in the way you don't even have the capacity. Prove yourself. Kò sẹ́ni tó ń bá Onítìrí jà. Irọ́ tó gbé dání la sọ pé kó gbé jù lẹ̀, kó má pa àwọn ọmọ wa mọ́. Ẹ mọyì èèyàn tí Onítìrí tí wọ́n sọ̀rọ̀ àrèmábọ̀ ní Saheed ọmọ bọ̀tá tó kú. Ẹ mọyì ọmọ ẹ, may his soul rest in peace, torí pé ó dùn mí gan pé Saheed ọmọ bọ̀tá, ọ̀run ló ti lọ mọ òótọ́. Ó dùn mí gan. Bóyá bóyá ẹ lògùn fún ni, bóyá bákanbákan ni, gbogbo ti ń jẹ́ tọlọ́hun. Gbogbo ẹ̀yin tẹ lọ́wọ́ nínú gbogbo ẹ̀yin tí ẹ ti ọmọ yẹn débi ikú, tẹ lọ́wọ́ nídìí ikú ẹ̀, ikú ẹ̀sìn lẹ máa kú, torí ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin lẹ fi tiyín rán Saheed ọmọ bọ̀tá, lẹ fi rán lọ sọ́run àrèmábọ̀. Ó wá jẹ́ ohun tó dùn mí pé ó lọ dọ́rùn mòótọ́. Ẹ mọ́mọ lọ́mọ, ẹ pàdánù. Ìyẹn èèyàn Onítìrí. Ẹ mọyì èèyàn tó tún ti kú sínú prison. Mélòó la fẹ́ kà? Ẹ sọ iye èèyàn tí Chief Sunday Igboho tó rán níṣẹ́ dé tòrutòru. Wọn ò ní rán wọn níṣẹ́ dé tòrutòru, torí àwọn fún ara wọn gan ò ní jíṣẹ́ dé tòrutòru débi tó máa ń rán àwa tí a jọmọ wọn. Ẹ má ọmọ ọlọ́mọ, ẹ ń ba ayé wọn jẹ́. Ẹ ń lo divide and rule, ẹ ń lo character assassination, ẹ assassinate character àwọn tẹ mọ̀ pé wọ́n ń ṣe dáadáa táwọn èèyàn nífẹ̀ẹ́, just because ẹ ń rí wọn bí threat. Now, kẹ má bínú èèyàn mi pé ó pẹ́ kí n tó play àwọn audio yìí. Ẹ jẹ́ kí n sáré play audio yẹn sí kí a tó continue. Ẹ ì tí gbọ́ nǹkan kan o. Ẹni yẹn ti kú, wọ́n ṣẹ̀ sí ni. Olórí burúkú àwọn Onítìrí, ṣé wọ́n lè jí ọmọ tó kú? Ṣé wọ́n lè jí àwọn tí wọ́n ì tí kú tó wà lójú kú? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ń sunkún. Tẹ́ bá sọ, tó bá sọ pé èèyàn wà ní the most regretful of his or her life, àwọn ènìyàn ló ń bá wí. Wọ́n kábàámọ̀ pé kí làwọn wá sáyé fún. Ìkọ́nu wọn sọ débi pé ó ní kọ́lọ́hún tiẹ̀ pa òun. Ara àwọn tí wọ́n ṣe, àwọn tó jẹ́ èèyàn tiwa, tí wọ́n jẹ́ èèyàn tiwa tó jẹ́ Àgbẹ̀kọ̀yà, tí wọ́n jẹ́ nǹkan nǹkan, tí wọ́n padà lọ mú, tí wọ́n lọ kó wọn mọ́ àwọn ọmọ Onítìrí. Nígbà tó mú àwọn yẹn, wọn ò mú wọn kó wọ́n lọ fọ́ọ̀lù. Nǹkan kan ló ṣẹlẹ̀ tí wọ́n mú wọn fún. At the end of the day, wọ́n lọ dà wọ́n pọ̀ mọ́ àwọn ọmọ Onítìrí, torí pé àwa ní leader tó dáa. Àwọn leader wa dẹ̀ wọ́n kọ lẹ́tà, wọ́n sọ oríṣiríṣi wọ́n. After some week táwọn leader wa gbọ́ sí, kí tiẹ̀ sọ pé days, wọ́n dẹ̀ release wọn nígbà tí wọ́n rí confirmation pé lóòótọ́ lóòótọ́ wọn ò sí níbẹ̀, àwọn kan ló fẹ́ parọ́ mọ́ wọn. Wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀. Ẹ̀yin tẹ́ wá ń sọ pé ẹ gbé document dání, ẹ gbé kinní kan dání, ẹgbẹ́ gbá dání, ẹ gbé àwo dání. Now, lẹ́yìn tí bá play audio yìí, màá wá sọ ìgbésẹ̀ tó lágbára táwọn Onítìrí fẹ́ gbé báyìí. Wọ́n ń wá gbogbo ọ̀nà láti rí i pé àwọn káwọn destroy movement. Mo ní audio evidence wà lọ́wọ́ wa, audio evidence wà, audio evidence wà. Tí bá sọ pé ó wà, kẹmọ̀ pé ó wà, kò ń ṣe àní-àní. A sọ fún yín, ṣé gbogbo àwọn tẹ rí inú group yìí yẹn, ṣe òpó nífẹ̀ẹ́ yìí? Èèyàn wá wà, àwọn táwa rán kí wọ́n lọ máa gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ, ọ́ wà ń bẹ̀.
Àwa fúnra wa, àwa ń bẹ̀ yá, àwa ń bẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ, ọwọ́ wa lẹ̀ ń sọ sí. Now, ẹ gbọ́ díò yìí, ó mà ṣe o.
Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀, tí wọ́n lọ da secretariat, tí wọ́n láwọn fẹ́ gba ilẹ̀ àwọn, tí wọ́n wá bẹ̀rẹ̀ ní Ọ̀yọ́ State Secretariat,
Ó mà ṣe o. Ó mà ṣe o.
àwọn tí wọ́n jẹ́ ọmọ Ọ̀yọ́ tí wọ́n bá wọn lọ, tí wọ́n jẹ́ ìkángun ìyá Onítìrí, wọn àti dé ojú ibi tí wàhálà yẹn ti ṣẹlẹ̀. Wọ́n gbéra ní Ọ̀yọ́. Nígbà tí wọ́n dé Ọ̀jọ́ ní ọwọ́ àárọ̀, wàhálà ti ṣẹlẹ̀, wàhálà ti ṣẹlẹ̀ ní secretariat. Ṣùgbọ́n everywhere, gbogbo ibikíbi, wọ́n ti mọ̀ yí pé wàhálà ti ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State Secretariat. So bí wọ́n báwọn ṣe dé checkpoint kan, ìyẹn àwọn tó lọ láti Ọ̀yọ́ Aláàfin, wọ́n dá wọn dúró. Àwọn náà kó oríṣiríṣi weapon dání, wọ́n sì wọṣọ, ètò wọṣọ army, ètò wọṣọ police. Wọ́n wá tẹ banner yìí Onítìrí pé ní ọjọ́ yẹn gangan àwọn fẹ́ gba ilẹ̀ àwọn. Ìdí nìyẹn tí ọwọ́ agbófinró fi tẹ àwọn yìí. Wọ́n wá kó wọn papọ̀ mọ́ àwọn ọ̀daràn tí wọ́n da secretariat, Ọ̀yọ́ State Secretariat tánà fẹ́ jàgbà. Wọ́n da gbogbo wọn pọ̀, gbogbo wọn ọwọ́ agbófinró ti mú wọn. Now, níbi ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn, ìkan lára wọn à ń pè ní Bàbá Ẹlẹ́ja, ẹni tí mo mọ̀ díjúdíjú ni. Bàbá Ẹlẹ́ja yìí, ó kú sínú cell bẹ́ẹ̀.
Ó dá mi lójú pé ẹ̀yin tẹ́jọ́ mọ̀ ìyá Onítìrí, ẹ kẹ́tí mú wọn ẹni tó ń sọ̀rọ̀ yìí. So yẹn lẹ́ fi máa mọ̀ pé àwa ò rí ti yín rò. Àwa ti rí pé ẹ ò gbé nǹkan kan dání. Ó yà yín lẹ́nu pé ẹ̀ ń gbóhùn ìyá mi, kò gbọ́dọ̀ má yà yín lẹ́nu. Àṣírí yín ti tú náà.
Bàbá Ẹlẹ́ja yìí, níjọ́ tí ó join struggle yìí, wọ́n bá wà lórí ìjókòó ni. Ṣùgbọ́n Bàbá Ẹlẹ́ja ó kọtí ikún, ó ní ìyá Onítìrí lòun bá lọ. Òun nìkan kọ́ o, wọ́n pọ̀ lóríṣiríṣi báwọn. Ahmed Adésọ́kà Ahmed, òun èkú, ó sì wà ńbẹ̀. Ọmọ Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́ ni. Now, àwọn tílé wọn ti dàrú, tọ́nà wọn ti dàrú nítorí pé ìyá olórí burúkú yẹn ó tàn wọ́n jẹ. Comrade Adésọ́kà Ahmed ó ní kásá àti gbalẹ̀ wa ni. Téèyàn bá gbalẹ̀ yẹn, ibi èèyàn gbà pẹ̀lú ọpọlọ ni àti pẹ̀lú leader àti ìmọ̀ àti ìfìmọ̀ṣọ̀kan. Kì í ṣe pé èèyàn kan kàn máa máa tàn yín, yóò máa sọ ohun tó dùn, ṣùgbọ́n pẹ̀lú ìtànjẹ tí ìyá yẹn fẹ́ fi da struggle wa yìí rú nìyá yẹn ló fi lu ọ̀pọ̀lọpọ̀ àwọn kan láti fi divide wa. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé kò rí wa dàrú. Ó fàfà sẹ́yìn lójú ara rẹ̀ ni, ṣùgbọ́n ó wu Ọlọ́run ni. Àwa sì ní no going back ní o, no going back. Ìyẹn lágbọ́n ti Chief Sunday Adéyẹmọ. So tá a bá wá wúrú àwọn awuyewuye tó ń ṣẹlẹ̀ yìí, àwọn tí lórí struggle pé a fẹ́ gbalẹ̀ wa yìí, àwọn tí yóò ní tìrí ti tí wọ́n ti balẹ̀ wọn jẹ́, tí wọ́n ti bọ̀nà wọn jẹ́, ó ti pọ̀. Máa nǹkan náà wà tí mo mọ̀ díjúdíjú dáadáa, tá a ti jọ fọ̀rọ̀ ọ̀yà Onítìrí yìí rí. Òun ṣiṣẹ́ ní Federal Girls Government College. Nígbà tí ọwọ́ tẹ̀ wọ́n tó níbẹ̀ lòun ti ń ṣiṣẹ́, tí wọ́n so ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mọ́ lọ́wọ́ àtẹsẹ̀, tí wọ́n wá mú wá bí iṣẹ́ àwọn ará bí iṣẹ́ rẹ̀ láwọn ò mọ̀ rí, ṣùgbọ́n lóòótọ́ lóòótọ́ òṣìṣẹ́ ẹbẹ̀ ni. So èmi wá fẹ́ rọ gbogbo àwọn yẹn wá, tẹ́ ẹ bá wò ó, tẹ́ ẹ wò ó, tẹ́ ẹ wò ó dájú, Ẹ rí wípé kò sí ọmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n lè mú fún nǹkan kan àbí fẹ́kejì tó bá yẹ pé lábẹ́ àṣẹ bàbá wa ní olúwa wa, ìyẹn olóyè Sunday Ìgbòho,
Òòṣà.
Ní ó dá wa lójú gbangba-gbangba pé láàárín wákàtí mélòó kan wọn ò ti fi ilẹ̀, àyàfi ìwọ tó o bá tẹ̀lé àṣẹ yìí.
Ẹ máa gbọ́ kí sáré iron out láàrin yẹn, kí àwọn èèyàn má rò pé ẹ ṣọ́ ń fi àwálẹ̀ tí wọ́n ń fèsì àwọn nǹkan tó ń gbìyànjú àti sọ ni wípé one, iṣẹ́ tí Chief Sunday Igboho ò ní lè defend, wọn ò ní ràn yín kábọ̀ sí ń bọ̀ sí. Chief Sunday Igboho ní rán anybody níṣẹ́. Chief Sunday Igboho ní ẹ bá pè é kó lọ ṣe nǹkan tó mọ̀ tí àwọn fún ara wọn tí wọ́n mọ̀ kó lòdì sófin. The only thing tí Chief Sunday Igboho lè nìkan ṣe ni wípé tẹ́ bá lọ bá wọn, tẹ́ bá lè fẹ́ ṣe rally, wọ́n á fún yín láṣẹ, ẹ lọ, ẹ lọ ṣe. Tó bá dẹ̀ mú anybody, wọ́n á dúró tán torí ọmọ kò rí ẹ̀tọ́ wọn lọ́wọ́. Nínú òfin Nàìjíríà, ó fàyè gba rally, ó fàyè gba protest. Yes, ó fàyè gbà. As bad as that constitution is, ó fàyè gba ká kí a sọ opinion wa síta, because we are all entitled to our opinion. So tí Chief Sunday Igboho bá fàṣẹ sí, tẹ́ bá lọ bá wọn pẹ́ fẹ́ ṣe rally, tó bá ní kẹ́ ṣe, tọ́lọ́pàá bá mú anybody tàbí DSS tàbí anything, Chief Sunday Igboho máa tá tán, wọ́n á dúró tán, wọ́n á dẹ̀ gbẹ̀ni yẹn jáde peacefully, torí pé nǹkan tí wọ́n ń ṣe, nǹkan tó lọ ṣe, nǹkan mọ̀ sí ni, nǹkan tó dẹ̀ máa ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ ni. Chief Sunday Igboho ní ẹ bá pèèyàn láéláé pé ẹ lọ jàǹbì kan níbo sáwọn fún ara wọn jà. Gbogbo rally tá à ń ṣe, Chief Sunday Igboho gun ò bẹ́ anybody jà, wọn ò bẹ́ anybody jà. Wọ́n fi ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì, wọ́n fi ń fa everybody mọ́ra ni. Ẹ wo àdúrà àwọn tí wọ́n ti kípọ̀ rí Chief Sunday Igboho, tó kípọ̀ rí Bàbá Akíntóyè, tí wọ́n dẹ̀ bẹ̀bẹ̀, wọ́n dẹ̀ ní wọ́n ṣe àwọn ó normal struggle là ń ṣe. Orí gbígbẹ, orí tútù, orí yíyan, orí dídín, orí tí kódà oríṣiríṣi ló máa wà láàrin wa. So wọ́n ní so fún díẹ̀ yìí, àwọn mọ̀ pé nǹkan báyìí máa ṣe. Kódà gan sister mi, ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tí wọ́n gbógun ti bàbá Akíntóyè, tí wọ́n lọ gbéyàwó wọn wá, tó ṣe oríṣiríṣi nǹkan, bàbá tún sì sọ pé àwọn dáríjì. Bàbá ní kò tiẹ̀ move àwọn, wọ́n ṣe voice note kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lè mọ̀ pé yes, ẹ̀bẹ̀ táwọn bẹ́ẹ̀ páwọn gbọ́, páwọn dẹ̀ gbà. Kí ẹja máa gbọ́ jù yẹn lọ, wọn ò ní ẹ bá àwọn èèyàn níṣẹ́ dé tòrutòru.
So ní ìsìn, wọ́n rò báwọn lè da ṣọ́ọ̀gù rú ni, wọn ò rí ṣọ́ọ̀gù dàrú, ilé àwọn èèyàn ni wọ́n lọ dàrú.
Ọ̀rọ̀ ńlá. Wọ́n ní wọ́n rò páwọn lè dá struggle, struggle tó jẹ́ pé ó nátìlẹ́yìn Ọlọ́run. Báwo lẹ ṣe wá fẹ́ dàrú? Ntọ́lọ́run ò bá lọ́wọ́ sí ló máa ń dàrú. Ntọ́lọ́run bá lọ́wọ́ sí, sòsé ni adùn ṣe bí ntọ́lọ́run lọ́wọ́ sí. Ọlọ́run ò ní rányàn níṣẹ́ kó padà lẹ́yìn ẹ̀. Ọlọ́run ló gbé olóyè dìde, òun lẹ ṣe rí tí yàtọ̀ wà ń bẹ̀. Ntọ́lọ́run ò ní fọwọ́ sí, olóyè ò ní ṣe. Ohun téèyàn máa ṣe tọ́lọ́run máa padà kẹ̀yìn síyàn, Chief Sunday Igboho ní try ẹ̀ débi tó máa ní káwàtà jọmọ wọn lọ try ẹ̀, torí wọ́n mọ̀ pé òfin wà nílùú. Wọ́n dẹ̀ mọ̀ pé kọ́tà ń ṣe yìí kò kí ń ṣe jàgídíjàgan. Self-determination is constitutionally and legally accepted all over the world, self-determination. Now, pé ẹja máa gbọ́ audio lọ. Ẹja máa gbọ́ audio lọ.
Ọmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n lè mú fún nǹkan kan àbí fẹ́kejì tó bá yẹ pé lábẹ́ àṣẹ bàbá wa ní olúwa wa, ìyẹn olóyè Sunday Ìgbòho.
Òòṣà. Confam. Ẹlòmíà máa wò pé ṣe fẹ́ sọ Ìgbòho di Ọlọ́run ni. Wọ́n ń ṣe Ọlọ́run kú iṣẹ́ ló móríyá.
Ní Ó dá wa lójú gbangba gbangba pé láàárín wákàtí mélòó kan wọ́n ti fi ilẹ̀.
Torí pé wọ́n mọ ohun tó ń ṣe ni, torí pé wọ́n mọ ohun tó ń ṣe. Ẹni tí ó bá mọ ohun tó ń ṣe lọ́wọ́ máa ti gbọ̀ngbọ̀n. Ok, kẹwò gbà tí wọ́n ti mú àwọn ọmọ Onítìrí, mélòó lẹ ti rí kí Onítìrí yọ ọjú? Àtìgbà tí olórí burúkú ìyá yìí tó ti ń pariwo pé Yorùbá Nation kìnnìkan kìnnìkan, èwo lẹ ti rí kí olórí burúkú woman yìí kó jáde síta lẹ́yìn kó wá sórí social media, kó wá ṣépè fáwọn ọmọ àtàwọn ọmọ àrọmọdọ́mọ ẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n jọ ń tanra wọn káàkiri? Ó dẹ̀ mélòó tẹ́rí kó jáde? Saheed ọmọ bọ́tà kú sí Ghana. Bí bọ̀bọ́ yẹn ṣe forí ṣe fọrùn ṣe fún Onítìrí tó, ṣónítìrí yọ ọdún sí Ghana? Ghana ò sáà ń ṣe Nàìjíríà. Tábà ní bóyá tó bá rí wọn bá fa wàhálà. Ìlú tó fi wà ní Ghana, wọn ò ṣe fly lọ́bẹ̀ kí wọ́n tiẹ̀ appear nu fídíò kó show concern if truly is a leader, tàbí kọ́ wọ́n representative lọ síbẹ̀. Máà tó kú yìí nísìnyìí, èmi mọ̀ pé gbogbo tí ń jẹ́ tọlọ́hun, kí Dúpẹ́ Onítìrí bí igba ọmọ, gbogbo wọn ló máa fojú sunkún, àyàfi tí ó bá kí ń ṣe pé nǹkan tó ń ṣe yìí ẹ ó ń ṣe láti dí ìdíwọ́ òmìnira táwa ọmọ Yorùbá fẹ́ gbà. Ṣùgbọ́n tí ó bá ṣe bẹ́ẹ̀, kó bí gba ọmọ, á sunkún gbogbo wọn, bó ṣe ń pa àwọn ẹni ẹni ẹlẹ́ni, bó ṣe ń pa wọ́n lẹ́kún. Ṣèbẹ́gbọ́n tí màá sọ, wọ́n ní Dúpẹ́ Onítìrí movement ló fẹ́ dàrú bọ̀, kò rí dàrú, ilé onílé ló ń dàrú. Tẹ bá ráwọn family àwọn ọmọ tí wọ́n wà lẹ́wọ̀n tí wọ́n kú lọ yìí, ah, tẹ bá gbọ́ bó ṣe ń sunkún, ìtò tiẹ̀ dùn mí jù ní tíyàwó ẹ̀ ṣe bímọ. Time tí wọ́n mú ìyàwó ẹ̀ ṣe bímọ kò ì tóṣù kan, either close to one month or 2 months níyàwó ẹ̀ ṣe bímọ. Nísìnyí báyìí, kò sí assurance pé ọmọ yẹn lè fojú rí bàbá ẹ̀ mọ́, torí pé Dúpẹ́ Onítìrí ti báyé wọn jẹ́. Nísìnyí báyìí, ìgbésẹ̀ tí Dúpẹ́ Onítìrí wá fẹ́ gbé, ó ní business as usual fún káwọn èèyàn máa lọ káàkiri, kó máa parọ́ pé olóyè Sunday Igboho ló rán wọn, kó máa gbadọ́, kó máa gba details àwọn èèyàn. Wọ́n fẹ́ lò ó ahead 2023 election táwa dẹ́mu 2027, bí wọ́n ṣe lò ní 2023. Tẹ́ bá rántí, àìmọye àwọn èèyàn lọ ṣe voice note síta tí wọ́n ní wọ́n fáwọn ní voters card, táwọn ò dẹ̀ register fún voters card. Wọ́n ní wọ́n mú voter, ṣé voters card lọ́pẹ́ or something like that, tí wọ́n ní wọ́n mú wá fáwọn táwọn ò dẹ̀ register fún. Ọ̀pọ̀lọpọ̀ a máa wò pé báwo ló ṣe rí picture wọn. But ah, my brother, global world la wà nísìn. With phone number ẹ lásán, gbogbo wa ni number wa wá registered, picture wa wà lórí ẹ̀, everything wà lórí ẹ̀. Ẹ́ ṣe rí pé àwa ọmọ Yorùbá à ń fàyè gbàgbàkúgbà. Àwọn olóṣèlú tí ń campaign sí Dúpẹ́ Onítìrí tún ti fẹ́ gba details fún wọn, wọ́n á lè fi dìbò fún wọn automatically. Táwa dẹ̀ ń bẹ Ọlọ́run pé gbogbo tí ń jẹ́ tọlọ́run, kọlọ́run á jẹ́wọ́ agbára ẹ̀. Ẹ wo adúrú ìyà tó ń jẹ́ àwọn èèyàn nílẹ̀ Yorùbá. Ẹ wo báwọn Fúlàní ṣe ń pa àwọn èèyàn. Ẹ wo bí ìlú ṣe ń gbóná máwọn èèyàn. Still yet, kí Dúpẹ́ Onítìrí pẹ̀lú àwọn wèrè tí wọ́n ń tẹ̀lé tó máa dẹ́pọ̀n bolẹ̀, tí wọ́n máa wíwó wí kótókótó. Ó dẹ̀ mélòó tí Dúpẹ́ Onítìrí àtàwọn sọ̀ǹgbé ẹ̀ tó wá sí Nàìjíríà, tí wọ́n wá meet àwọn èèyàn wọn physically? After all, ẹ̀ẹ́kẹ́ ẹ̀ mọ́ ìgbà tí Chief Sunday Igboho ti wá meet wa ni. Ẹnujọ́ mẹ́ta yìí, bàbá sì wá sí Mẹ̀kọ tí wọ́n wá kí ọba Ìmẹ̀kọ. Ẹ́ palace ọba méjì ni wọ́n yà, Ìmẹ̀kọ àti mi ò fi bẹ́ẹ̀ mọ orúkọ side bẹ̀rẹ̀ dáadáa. Wọ́n lọ lọ́sàn-án, wọ́n kúrò bẹ́ẹ̀ lálẹ́. Wọ́n wà very comfortable. DPO, divisional commissioner ọlọ́pàá area ẹ̀ wà ń bẹ̀, CP wọ́n yàn lọ bẹ̀, DSS wà ń bẹ̀.
Army wà ń bẹ̀, intelligent police wà ń bẹ̀. Eré lọ kéré là ń fọmọ ayò ṣe. Jagunjagun ó yàtọ̀ sí jagunjagun. Ẹni tó lọ ń rán ó yàtọ̀ sẹ́ni tó ń ránra ẹ̀, ó yàtọ̀ sẹ́ni tó jẹ́ pé nǹkan tó máa jẹ ló ń wá. Now, ẹ kí n play audio ètò síbàdé lè play mẹ́ta báyìí.
Àyàfi ìwọ tó o bá tẹ̀lé.
Mo receive call. Tẹ bá rí ẹ kẹrí pé mo ti divert kúrò lórí audio tí mo ní mo mẹ́ta tí mo ní mo fẹ́ play. Mo receive call nísìn. Ìgbà tẹ́rí tí mo kọ́kọ́ pick call pẹ̀lú ìgbà tẹ́rí tí mo dìde, mo lọ receive call ni. Wọ́n ní àwọn evidence yẹn kì í ṣe hold, but mo hold ẹ o, mi hold ẹ o, mo máa gbé àwọn family àwọn ọmọ yẹn wá.
Àṣẹ yìí. So ní ìsìn, wọ́n rò pé àwọn lè da struggle rú ni. Wọn ò rí struggle dàrú, ilé àwọn èèyàn ni wọ́n lọ dàrú.
Ṣé ń gbọ́?
Èyí jẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn èèyàn pátápátá. Àwọn tó lọ da mọ́lùdù náà rú, wọn ìbọn ń bẹ̀ tán o. Ọ̀rọ̀ wọn sì ó sì wà digbidigbi. Kéèyàn kóra jọ kó lóun lọ gba mọ́lùdù sórí rẹ̀ ò ti dàrú.
Ká má tí wàá sọ pé ti secretariat.
Kéèyàn kóra jọ kó lóun fẹ́ gba ilẹ̀ Yorùbá, kó wá jẹ́ pé Ọ̀yọ́ State ló ti bẹ̀rẹ̀ tiẹ̀. Pé Ọ̀yọ́ State nìkan nílẹ̀ Yorùbá ni?
Kò yé wa.
Ṣùgbọ́n àwọn bàbá wa, Professor Banji Akíntóyè, bàbá wa ti Sunday Adéyẹmọ Ìgbòho, tí wọ́n ń ṣiṣẹ́, adìẹ ńlá àgùn ìyẹ́ ni ọ̀já mọ́.
Òòṣà.
Èyí
Kódà gan àwọn ọmọ Yorùbá mọ̀pọ̀ ṣiṣẹ́.
Ẹ òun lè sọ̀rọ̀, òun lè ṣe òjókòó ń pálọ̀ òjókòó. Ogun mélòó ló ti dé rí? Mélòó ló ti jà rí? Ẹ mo sáyìn kinní kan, mo ṣe kinní kan, United Nations, òfo.
Ọjọ́ kejì ọjà.
Ẹnu dúndùn lásán ni, òfo ni o.
Sugar coated mouth ṣáà sọ
Òfo ni o. Mo rọ àwọn èèyàn wa, ẹ má jẹ́ èèyàn kan kó brainwash wa o. Tí wọ́n bá ní the more details lórí ọ̀rọ̀ yìí, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi ó sọ fún yín.
Ṣé ń gbọ́?
Bàbá ẹlẹ́ja tí mo ló kú lọ́sẹ̀ 3 sẹ́yìn, ọmọ ìsàlẹ̀ Ọ̀yọ́ ni.
Ṣé ń gbọ́?
Ọmọ ìsàlẹ̀ Ọ̀yọ́. So Ahmed yìí, ọmọ Ọ̀yọ́ ni. Ọmọ tíṣà tó ní Central Girls yìí, ọmọ Ọ̀yọ́ ni. Àwọn náà sì gbé tí ń síta bọ́ọ̀sì já kúrò látọ̀yọ́ táwọn fẹ́ lọ gbẹ̀lú àwọn. Ẹ ó ṣeé ṣe kọ́pọlọ àwọn people yìí ọmọ pé o, ó ṣeé ṣe kí wọ́n lo nǹkan kan fún wọn o, torí tá a bá ní wọn ò kàwé, wọn ò lọ́pọlọ, wọn ò ṣe. Nínú wọn náà láti rí tíṣà Federal Girls o, Federal Girls Government College, tó wà lára àwọn tí ìyá Onítìrí ó fi ẹ̀tàn tó fi tàn jẹ. Èmi ni prince ní, èmi ní gbogbo black lion yẹn nìkan, rárá, red lion rádaràdán. Àbẹ̀wò lè tí wọ́n ń sọ̀rọ̀ dé ọ̀hún, tí wọ́n ń sọ̀rọ̀ nílùú òyìnbó yẹn, ẹ̀tànjẹ, ẹ̀tànjẹ èṣù lásán ni. So Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí àwọn èèyàn táwa ní agbẹnjẹ olóyè bàbá Akíntóyè, kí ẹsẹ̀ wa kó dúró ṣinṣin, nítorí pé ìdí táwọn fi ń sọ́jà ajá ni pé wọn ò fẹ́ sọ àwọn èèyàn nù, wọn ò fẹ́ sọ àwọn èèyàn nù ní o, wọn ò sì fẹ́ sẹ̀mí àwọn èèyàn lófò.
Àwọn bàbá yìí ti tẹ̀lé wọn. Kódà
Ìyẹn ní ti rí untrained people, àwọn tí ò lẹ́ ẹ wo bá àwọn èèyàn tí ń kó náà, ẹ ti rí bá àwọn èèyàn rádaràda ní. Ṣùgbọ́n Ọlọ́mọ ló ti san fún kálukú, yóò san fún mi tí mò ń sọ̀rọ̀ yìí náà o, yóò sì san iṣẹ́ wa àti wá wá fún gbogbo àwọn tá a bá ń gbọ́ ohùn mi náà. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ilé Yorùbá ò ní dàrú o, ojú ò ní tì wá o, yóò sì gbè wá. Ọlọ́run ní jó gbọ́dàlẹ̀ àṣẹ o.
Ṣe ti wá rí i pé mi ò parọ́ fún yín? Mo receive àwọn text message kan tí mo lè má lè fi hàn yín. Mo dẹ̀ receive àwọn call kan. I don't know, mi mẹ́ni tó lọ sọ fún àwọn bàbá wa kọ̀ọ̀kan tí wọ́n message mi sìn pé audio yẹn, that I should calm down, kí má ti sáré gbé síta. But mo promise yín pé ẹ máa gbọ́, but mi ì ní fẹ́ ṣàìgbọràn. Tí bá parí program yìí, màá pé àwọn tó pè mí, màá gbọ́ ìdí tí wọ́n ti sọ pé kí n má tí gbé síta. But èmi ń sọ fún yín wípé àwọn family àwọn ẹni yẹn, Bàbá wọn ni o, ìyá wọn ni o, wọ́n ń bọ̀ lórí program Masbi. Kó lè jẹ́ world media lẹ ti máa kọ́kọ́ rí wọn ọ̀ọ́dọ̀ mi. Any of the both, you guys are gonna see it. Mo bẹ̀ yín, ẹ jẹ́ ká stay safe. Anybody tó bá ti wá bá yín nílé, tó ní kẹ́ máa ṣe registration anything, wọ́n fún yín lówó ni o, wọ́n fún yín ní kankan ni o, lẹ́yìn tẹ́ bá gba owó tó fún yín tán, kẹ́ nà wọ́n láàánú já sí gutter. Tó bá ti náà wá láti New York, tí ẹ̀ bá ti rí i pé irú àwa, irú bàbá wa olóyè sọ, ẹ̀yin náà mọ̀ pé a ní ṣèkọ̀kan lè Yorùbá kí bàbá wa olóyè Ìgbòho máa ṣe ní kọ́nà rárá. Anything tá a bá fẹ́ ṣe, a máa ń publicize ẹ̀, torí pé kò sí má jẹ́ kí wọ́n gbọ́ nǹkan tá à ń ṣe. Self determination kì í ṣe ẹ̀ṣẹ̀, kò ń ṣèwà ọ̀daràn. Yorùbá Nation is not a group or peer group, it's a liberational movement. Ọ̀nà láti délẹ̀ lérí ní Yorùbá Nation tí bàbá Professor Banji Akíntóyè gbé sílẹ̀. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, kẹ́ dẹ̀ kọ síbẹ̀ fún gbogbo àgbáyé pé only Chief Sunday Igboho and Professor Banji Akíntóyè are our representative. Ẹ jẹ́ kí gbogbo àjọ àgbáyé mọ̀ wípé a ò kì í ṣara wọn, wọn kì í ṣara wa. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn Fúlàní tó ń rán àwọn èèyàn wá pa wá nílẹ̀ Yorùbá, àwọn ló ń ṣiṣẹ́ fún. Ṣẹ̀rí pọ́lọ́run tún ti jẹ́wọ́ agbára ẹ̀ báyìí? Ọlọ́run tún ti jẹ́wọ́ agbára ẹ̀. If not, irú àwọn audio àbámárì gbọ́. Gbogbo yín lẹ mọ̀ wípé bàbá wa olóyè Sunday Igboho wọn ìrà tí ó lọ́mọ nínú. Once again, fẹ́yìn tẹ́ wò mí fúngbà àkọ́kọ́, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Gloria for the good leaders like Professor Banji Akintoye, Chief Sunday Igboho, etc. Mass burial for the bad leaders, mass gloria for the good leaders, aka Alógúnmàṣíkà. Ẹ má gbàgbé, ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, kẹ́ tẹ notification bell yín so that bàbá ṣe ń drop any video, ẹ̀yin lẹ kọ́kọ́ máa máa rí. And again, ẹ má gbàgbé lórí studio equipment tá à ń gba donation fún, ẹ support wa. Àìtí ìrọ̀wọ́ ẹ̀yin èèyàn àbínú tó torí àmọ́ bílù ṣe rí. I know. So ẹ má gbàgbé láti fún wa ní support. Ẹ̀yin tọ́lọ́run bá bùkún fún, ẹ support wa. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ ní polówó ọjà tàbí ẹni ní information tó fẹ́ fún wa, bóyá nínú fídíò tá a ṣe o, ẹ rá àwọn kankan tá a sọ tí ò yé yín, àbá àwọn kankan wà tó yẹ ká mẹ́nubà tí a mẹ́nubà tẹ́ fẹ́ ká sọ ní next video, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970. Òdo àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ máa kọ síbẹ̀, Chief Sunday Igboho is our representative, Baba Akintoye is our representative. Àwa la yàn wọ́n láti ṣíwájú wa. Àwọn nìkan ṣoṣo dẹ̀ ni olórí tí movement yìí ní. Any other leader, they should be properly checked.